Olóyè ti padà rescue wọn o, wọ́n ti padà gbà wọ́n jáde, wọ́n ti wà nínú ilé wọn báyìí báyìí. Ọ̀pọ̀ bí Ṣèyí Mákindé ṣe dínà mọ́ Ìgbòho tó, ó tó wọnú igbó ọlọ́ngbà àwọn ọmọlẹ̀.
Gbogbo àwọn oníṣẹ́ bí yẹn, wọ́n máa lé wọn kó gbogbo ọ̀rẹ́. Olóko á lè lóko, olódò á lè lodò. A ti bẹ̀rẹ̀ nìyẹn, kò sí ìlú tá a lè wọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ sọ pé Sunday Igboho ó ń act fíìmù, ṣé fíìmù náà ló tún act báyìí? Àwọn ọmọ tó gbà jáde, ẹ̀yin náà lọ́nu gbé ẹ lọ act fíìmù. Ẹni tó jẹ́ pé ntọ́ bá ti sọ ọmọ àṣìṣe tọ́ ni Sunday Igboho. Kì í ṣe ẹni tí ó sọ̀rọ̀. Ẹ jẹ́ kíjọba ó fún mi ní àbúrò. Látọdún yìí ní ti sọ pé kíjọba ó fún mi ní approve tí bandit tí ó fi kó gbogbo òlu lọ tán.
À ń gbọ́ wọn wá fún.
Ẹ mọ sunkún mọ́, ẹ fọkàn yín balẹ̀, ọmọ ti dé.
Ẹni fojú sunkún ọmọ, ẹni dààmú lórí àwọn ọmọ yìí, ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, ẹ dúpẹ́ lọ́wọ́ sójà, gbogbo wọn náà ló ń ṣiṣẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fìgìláńtẹ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá bá kó lẹ́yìn àwọn RRT láti Àbújá, odidi Àbújá náà ti wá pé gbogbo Òkè Ògùn bí àfọmọ́ ni. DPO Gbópẹ̀ òun ní òsinmi kò sùn. DPO bí náà tó wá, DPO area commander Àgbẹ̀tì, commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ń monitor wa gan, tó ń tẹ̀lé wa tó bá yé nǹkan tá a bá ti fẹ́ ká mọ sọ ẹni fojú sunkún ọmọ.
Olóyè Sunday Igboho, adúpẹ́ o, ẹ ṣeun o, adúpẹ́. Ọlọ́run ọba wa sẹ́ń lẹ́san olóore. Àwọn tí wọ́n jí gbé nílùú Ìgbòho tó lóye fi lọ fún àwọn Fúlàní ní wọ́nì ṣe wọn pé ìgbà tó lóye lọ bí ọjọ́ kejì, fọ́nrán jáde pé olóyè rescue àwọn èèyàn, táwọn kan sọ pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Lóòótọ́ nígbà yẹn, ọ̀tọ̀ ni àwọn tí wọ́n padà rescue, kì í ṣe àwọn tí wọ́n jí gbé yẹn gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣùgbọ́n alihamudulilayi, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. So olóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀, Ọlọ́run sì ní kí ìlérí rẹ̀ ó padà wá sí ìmúṣẹ. Gbogbo ìlérí tó ṣe lọ́jọ́ náà lọ́run ló padà wá sí ìmúṣẹ o. Ó ti padà rescue àwọn èèyàn yẹn, gbogbo àwọn tí wọ́n jí gbé yẹn pátápátá, àwọn tí wọ́n jí gbé nílùú Ìgbòho tólóyè títorí rẹ̀ fún àwọn Fúlàní Ìgbòho ní ultimatum kó òun fún wọn ní 2 hours. Olóyè ti padà rescue wọn o, wọ́n ti padà gbà wọ́n jáde, wọ́n ti gbà wọ́n jáde, wọ́n ti wà nínú ilé wọn báyìí báyìí. Tẹ́ ẹ bá délùú Ìgbòho lénìí, wọ́n ń fò fáyọ̀ ni, wọ́n ń fò fáyọ̀, wọ́n ń jó, inú wọn ń dùn. Tí ẹni wọn tí ò kú sí àkàtà àwọn bandits, if not because of Sunday Igboho, ipò wo ni ẹbí àwọn arábìnrin yẹn ò bá wà pẹ̀lú ọmọ lọ́wọ́, obìnrin yẹn pẹ̀lú ọmọ lọ́wọ́? Sunday Igboho sọ bẹ́ẹ̀, ó ṣàṣeyọrí. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé Sunday Igboho ó ń act film, ṣé fíìmù náà ló tún act báyìí? Eléyìí tọ́gbà àwọn ọmọ ìyá àtọ àwọn ọmọ tọ́gbà jáde, ṣé fíìmù lolóyè Sunday Igboho tún act? Ẹ̀yin náà ẹ lọ́nu gbé, ẹ lọ act fíìmù, kẹ́ ẹ lọ gbà àwọn tán kó lọ l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ gbà wọn jáde. Ẹ tiẹ̀ lọ bá wa act fíìmù. Gbogbo àwọn tí wọ́n ń jí gbé nílẹ̀ Yorùbá, ẹ lọ máa act fíìmù náà gbé, ẹ máa bá wọn gbà wọn, ẹ lọ máa gbà wọn jáde. Ẹ̀yin akúrí, ẹ̀yin akúrí ẹlẹ́pàá Kánò, ẹ̀yin akúrí tẹ́ ẹ̀ sọ pé Ìgbòho ń act fíìmù ni, ó act fíìmù ni, ó act fíìmù. Adúpẹ́ o, adúpẹ́ tó lóye Sunday Igboho tó ń act fíìmù, ṣùgbọ́n tí fíìmù rẹ̀ ń ṣàṣeyọrí, tí ń gba àwọn tó yẹ kó gbà jáde, àwọn tí bandit jí gbé nílùú Ìgbòho, ó dẹ̀ rí wọn gbà jáde pẹ̀lú bí ṣe ń act fíìmù yẹn, ó dẹ̀ rí wọn gbà jáde. Sẹ́ẹ̀rí pé eléyìí ó tó ní ká dúpẹ́? Ọpẹ́ olóore àdúùdù tán ni, ọpẹ́ olóore àdúùdù tán ni. Ẹni tí ó bá ti lè dúpẹ́ fún olóore, irú ẹni bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lé lórí. Ẹni tí kì í bá dúpẹ́ oore, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sínú gbèsè ayé ẹni bẹ́ẹ̀. Láàfin gbọ́dọ̀ má dúpẹ́ fọlọ́yè Sunday Igboho. Ẹni tó jẹ́ pé ntọ́ bá ti sọ, ọ máa ṣiṣẹ́ tọ́ ní Sunday Igboho. Kìsẹ́ tí ó sọ̀rọ̀, ẹ fún mi kíjọba ó fún ká fún mi ní approve. Ẹ jẹ́ kíjọba ó fún mi ní approve. Látọdún yìí ní ti sọ pé kíjọba ó fún ní approve. Látọdún yìí tí bandit tí ó fi kó gbogbo òlu lọ tán, kíjọba ó fún ní approve, kán fún lápprove, kán fún lápprove. Ìgbòho máa bó ṣe rìnrìn àjò rẹ̀ náà tó fi ń wọnú igbó. Ṣé bẹ́ẹ̀ mọ̀ nípa security? Gbogbo nǹkan lẹ́ máa ṣe ju gbogbo àwọn èèyàn lọ. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa security, ẹ lẹ́ máa ẹ mọ̀ nípa security ju gbogbo àwọn èèyàn lọ.
Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa security ju gbogbo àwọn èèyàn lọ, ó yẹ kẹ́ ẹ lè ní knowledge tẹ́ ẹ fi máa operate tí ò ní mú wàhálà dání, gẹ́gẹ́ bí Ìgbòho ṣe ń ṣe. Ẹ wo Ìgbòho ṣe ń wọnú igbó lọ. Ọ̀pọ̀ bí Ṣèyí Mákindé ṣe dínà má Ìgbòho tó, ó tún wọnú igbó, ọlọ́ ń gba àwọn ọmọ lẹ̀. Bó ṣe ń dínà má Ìgbòho tó, bí Sunday àbí bí Ṣèyí Mákindé, ọ̀pọ̀ bí Ṣèyí Mákindé, ẹ bàbá jẹ́jẹ́, bàbá jẹ́jẹ́ yẹn abiwà kankan. Ṣèyí Mákindé tó ní the man, he only has innocent face but rigid mind. Ṣèyí Mákindé, ọkàn rẹ̀ le, ọkàn ní innocent face ni, ó ní ọkàn líle, a máa wò bí ẹni tí ò lè jẹ kankan tán. Irọ́ ni Ṣèyí Mákindé ń pa. Irọ́ ní ń pa, á kàn máa wò bí ẹni tí ò lè jẹ kankan tán ni, ẹni tí ò ṣe ń bẹnu ẹ̀. Ọkàn rẹ̀ le síbẹ̀síbẹ̀, bó ṣe fún náà tó dínà mọ́ Sunday Igboho tó, ṣé Igboho tó máa wọnú igbó? Ṣé àwa arẹ́ nìkan kan kọ́ ka ẹ̀sùn sí lẹ́sẹ̀? Ǹjẹ́ ó ṣe kọjá àlà? Kò sí kọjá àlà, torí pé ọ̀tọ̀ làníyàn. Gbogbo àníyàn téèyàn bá fi ṣiṣẹ́ yóò bìyàn lé lórí iṣẹ́ téèyàn bá ń ṣe. Téèyàn bá ti fi àníyàn tí ọ̀dà bẹ̀rẹ̀ ẹṣẹ́, iṣẹ́ yìí ò ní láti yọrí o, torí pé Ìgbòho ó ní àníyàn tó dáa lórí iṣẹ́ tí ń ṣe lójú ọmọ láti yọrí o. Ẹ wo bá nílùú Ìgbòho lẹ́nìí, wọ́n ń ṣàdúrà fún lóye Sunday Ìgbòho ni. Àwọn tó ní Sunday Ìgbòho lọ gbàlẹ̀, ṣé family ẹ ni? Ṣé ọjọ́ ọmọ ìyá rẹ̀? Arábìnrin tí wọ́n jí gbé nílùú Ìgbòho pẹ̀lú ọmọ lọ́wọ́, tí Sunday Ìgbòho lọ́nú igbó tán gbà á lẹ̀, arábìnrin yẹn ó ti wà pẹ̀lú àwọn family ẹ̀ báyìí. Ṣé family Sunday Ìgbòho ni? Ṣé ọmọ ìyá rẹ̀ ni àbọ̀mọ bàbá ẹ̀? Sọ́jẹ́gbọ́n Sunday Ìgbòho àbọ̀jábúrò rẹ̀? The man has only plain mind. He just has a plain mind with his people. Sunday Igboho kàn ní plain mind pẹ̀lú àwọn èèyàn ni. He has nothing to gain from what he has done or what he is doing. Kò ní tó fẹ́ gain níbẹ̀ pé bóyá the only thing to need òun náà ni pé the man wanted to write his name on an unforgettable book. He wants his name to be written in unforgettable book. Kọ̀ọ̀kan kò fẹ́ kórúkọ rẹ̀ ó parun. Òun náà fẹ́ di ẹni tí ayé ó máa rántí, tí gbogbo èèyàn máa rántí lọ́nà dáadáa pé ah ah, Sunday, ẹnìkan náà ń bẹ tí ń jẹ́ Sunday Igboho tó ṣe báyìí nígbà báyìí, tó ṣe báyìí báyìí. And Igboho has already made his name. He has already made his name. Ó ti fi ìtàn balẹ̀ náà o. Ìgbòho ti fi ìtàn balẹ̀. Èmi àti ẹ ló kù. Ìtàn wo lèmi fẹ́ kọ? Ìtàn wo nìwọ náà fẹ́ kọ? Ìwọ tó ń wò mí, ìtàn wo ló fẹ́ kọ? Àwọn tí wọ́n against Ìgbòho, ìtàn kan làwọn náà ń kọ yẹn, láwọn bàbá arúgbó, àwọn atókùmọ̀kù, amọ̀nà ọ̀run mọ́ lọ. Àwọn atókùmọ̀kù, amọ̀nà ọ̀run mọ́ lọ. Àwọn àgbàlagbà, kéèyàn dàgbà kọ́ mọ́ dánú. Èmi ọmọ pé èèyàn máa dàgbà kọ́ mọ́ tún dánú. Mi ìmọ̀ pé èèyàn máa dàgbà kọ́ mọ́ dánú. Àwọn atókùmọ̀kù, amọ̀nà ọ̀run mọ́ lọ. Ọmọ inú yín ó ń ṣe dáadáa. Ìgbà tí àwọn bẹ̀rẹ̀ OPC, tí Gani Adams bẹ́ tó gbé OPC kalẹ̀, Sunday Igboho wà láyé. Kí ló kàn wá pẹ̀lú history? Ìtàn òsì lẹ́ ń sọ. Ẹ kàn ń sọ̀tàn òsì, ẹ̀ ń sọ̀tàn wèrè. Níta nílò ní impact, positive impact, òun la nílò. Kì í ṣètàn èèyàn lágbájá tí ń ṣiṣẹ́ kan tipẹ́, kí àṣeyọrí wo ló ní lórí iṣẹ́ tí ń ṣe? Ní tá a fẹ́ bẹ̀ nìyẹn. Ẹlòmíì léde léde kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tí èèyàn kan ti ń ṣe láti bí ọdún 10, láti bí 30 ọdún sẹ́yìn. Kẹ́yìn tó délé ní kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ní impact ju ẹni tó ti ń ṣiṣẹ́ láti bí 30 ọdún lọ. Ẹ máa yọ ọjọ́ orí Jésù ni, 33 years máa ní Jésù lò. Ẹ rí impact tí Jésù, tí Ànábì Mùsá ní láyé, 33 years. Òṣìṣẹ́lá Muhammad, 63 years. Ẹ wo impact wọn ni, ẹ wo impact wọn ni.
Ọjọ́ orí kọ́ ni làbí, ọjọ́ orí kọ́ ni achievement. Lágbájá tí ń ṣiṣẹ́ kan tipẹ́ kọ́ ni achievement. Kí ni achievement tó ní lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn? Achievement wo ló ní? Achievement wo ló ní? Ẹ àfẹnu àfi kẹ́ ẹ máa jánu wèrè, kẹ́ ẹ máa fẹnu bantẹ́nì kan ṣe jẹ́. Ẹni Sunday Igboho act fíìmù nínú igbó, adúpẹ́ fún un, adúpẹ́ fọlọ́run lórí Sunday Igboho pé ó act fíìmù, ó dẹ̀ ṣàṣeyọrí lórí fíìmù yẹn. Fíìmù yẹn dùn o, inú wa dẹ̀ dùn bó ṣe act fíìmù yẹn. Fíìmù tó act, ó dùn mọ́ wa. Ẹ máa kéèyàn owó fíìmù kí fíìmù dùn mọ́ yàn. Fíìmù yẹn yàrá pé fíìmù tó bá dùn, èèyàn máa ń fẹ́ kó ní fíìmù eléyìí, a tún retí part two fíìmù yẹn, part two, part three. Afẹ́kọ́ máa act fíìmù yẹn lọ, ó ń tẹ́ wa lọ́rùn. Fíìmù tí Ìgbòho ń act yẹn, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Ìgbòho, Sunday Ìgbòho, Májàsọ́lá, owó baba dámi, fíìmù tó ń act yẹn, dákun, continue to act film for us. Máa act fíìmù yẹn lọ fún wa. Inú wa dùn, inú gbogbo ọmọ Yorùbá dùn bó ṣe ń act fíìmù fún wa. Fíìmù yẹn ó ń tẹ́ wa lọ́rùn, ó ń dùn mọ́ wa nínú. Fíìmù tí ń act yẹn, ó ń tẹ́ wa lọ́rùn, ó ń dùn mọ́ wa nínú. Àwọn atókùmọ́kù, amọ̀nà ọ̀run mọ́ lọ, àwọn aláàbọ̀ làákàyè, àwọn aláìní làákàyè, ẹ dàgbà, ẹ dánú, ẹ dàgbà, ẹ dánú. Àwọn àgbàlagbà òṣì, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá làwọn eléyìí náà. Èèyàn ṣe dáadáa, ẹ lè ẹ ẹ ẹ ntẹ́ ẹ sírí ṣe, ẹ rí nǹkan yẹn ṣe, èèyàn kan tó wá ń ṣe, ẹ lè kún lọ́wọ́ kẹ́ ẹ support ẹ positively pé, ah, Sunday Igboho, kí ló tún need? Kí ló tún need? Àwọn ọmọ ogun wo lè ṣe káwọn náà kó àwọn ọmọ ogun kan kí kan join rẹ, kẹ́ ẹ make a positive impact on this particular Yorùbá land. Ẹ wá jókòó síbi kan, ẹ máa ṣe meeting òsì láìsọ olóṣèlú. Wọn lọ kóra wọn nu hall, wọn máa ṣe meeting, wọn máa ṣe rìkíṣí nu hall. Ẹ wọnú igbó, ẹ wọnú igbó, ẹ wọnú igbó lọ, ẹ wọnú igbó lọ. Don't ever condemn Sunday Igboho again. Don't ever condemn Sunday Igboho again. Àwọn èèyàn kan máa gbé ń ṣépè ní. Ó nìyẹn, Ìgbòho àti fíìmù. Ẹ lọ, téèyàn bá gbẹ̀sìn nínú àwọn ará ìlú Ìgbòho, ẹ lọ, ìyẹn lọ Ìgbòho, ẹ̀yẹn pé ọmọ Ìgbòho, ẹ pẹ̀lú Ìgbòho bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kẹ́ béèrè lọ́wọ́ àtọ́ba o àtìjòyè o, ṣe nínú wọn dùn pé àwọn tí àwọn Fúlàní gbé o láì san ransom, wọ́n gbà wọ́n padà. Ìgbòho ti sọ bẹ́ẹ̀. Ìgbòho ní àwọn ò ní san ransom kankan, kẹ́ẹ̀dẹ̀ dá àwọn pẹ́. So wọ́n gbà wọ́n padà without paying any dime, any ransom. Yes, the film is very okay for all Yorùbá. Wàláì, aláìkí bí Sunday Igboho ṣe àti fíìmù ẹ̀ dùn mọ́ wa. Fíìmù tó bá dùn, èèyàn fẹ́ máa tún wò láwò tó wò. Aláìkí fíìmù Sunday Igboho. So kí ni kí la gbé, kí la jù? Ẹni ó bá ṣe dáadáa, ẹ jẹ́ á sọ pé ó ṣe dáadáa. Let us call a spade a spade. Téèyàn bá dẹ̀ jẹ́ olórí ibú ẹ̀dá, ẹ jẹ́ á mọ̀ pé olórí ibú ni ọ́. Bàbá Gani Adams, mi ń pè é lólórí ibú o, ṣùgbọ́n let us call a spade a spade. Ẹ pe àwọn ọmọ ẹ̀yìn yín, ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́yìn náà dẹ̀ bọ̀, kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ apologize, ẹ tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Yorùbá pẹ̀lú bí àwọn ọmọ yín ṣe attack olóyè Sunday Igboho. Otherwise, àwọn èèyàn máa keep attacking you, àwọn èèyàn máa attack yín, because we believe that you are the one sending your kí la máa pè àwọn abatẹnijẹ́ tẹ rán síta yẹn. A máa believe you are the one send them. Táwọn àwọn ajá rẹ tó ń gbó, àwọn ajá tí ń gbó yẹn, kọ̀tẹ́ntì ò ní gbàgbọ́ pé bàbá ẹ̀yin lẹ rán wọn. Tó bá jẹ́ pé kì í sẹ́yìn lẹ rán wọn, ẹ ṣe fídíò síta, ẹ ṣe fídíò síta kẹ́ ẹ fi caution wọn, ká má balẹ̀ Yorùbá jẹ́, kí wọ́n má balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá yìí, àwọn tí wọ́n nìkan ṣe, kí wọ́n fi wọ́n lẹ̀, kí wọ́n jẹ́ ká ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ nìkan ṣe, ẹ pack off, ẹ fuck off, get out, get away. Àwọn area boys wọ́n lọ́wọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ láwọn militant, àwọn militant làwọn militant là. Èèyàn rẹ̀ ká máa jẹ́ militant ní bàbá òpònú wàhálà mọ́ wà ní bàbá òpònú yẹn. Èèyàn rẹ̀ ká máa jẹ́ militant. Wọ́n ní militant làwọn, àwọn militant.
Ṣé èèyàn gidi gan sáà máa ti ń jẹ́ militant ni? Sáà máa ti ń jẹ́ militant ni? Ṣé èèyàn rí ká máa jẹ́ militant? So torí ìdí eléyìí, Sunday Igboho, ẹ kú iṣẹ́ o. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba àlìjàsá umenjinsi lehamali, Ọlọ́run ọba ní máa ṣẹ̀san ṣẹ́ o. Bí iṣẹ́ bá sì ṣe dáa tó náà lọ́lọ́run ọba ó ṣe sẹ̀san ẹ̀. Abẹ́lọ́ nínú àánú rẹ̀, olóyè Sunday Igboho, Ọlọ́run ò ní dùn yín ládàá ogun tẹ̀sẹ̀ yìí. Ọlọ́run ò ní dùn yín ládàá. Bẹ́ẹ̀ ṣe mú ìdùnnú wọnú inú ẹbí tí wọ́n palẹ́kún láti bí ọlọ́sẹ̀ 2, bẹ́ẹ̀ ṣe mú ìdùnnú wọnú ẹbí náà, ìdùnnú ò ní tánú lé yín. Tábàárẹ̀ tí ń ṣe dáadáa, ẹja kíkó okú sẹ́, okú sí ọmọ ṣe kú dáadáa. Ẹni tí bá ń ṣèkà náà, ẹja sọ fún pé kà ló ń ṣe. Ẹni tí bá ń ṣèkà, ẹ sọ fún pé ìkà ló ń ṣe, ó ṣiṣẹ́ ní eré. Ẹ jẹ́ kíkà ọmọ pé kà ló ń ṣe. Ẹ jẹ́ kẹ́ni tí ń ṣe dáadáa ọmọ pé dáadáa ló ń ṣe, kó lè bá a máa ṣe dáadáa yẹn lọ. Sunday Igboho, gbogbo ayé ń gbádùn ẹ, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín. Olóyè Sunday Igboho, ẹni kánjú kú, ẹni kún kékeré, ẹni kún kékeré o. Gbogbo ẹni tó bá wá ro kúrò yín yóò máa nìṣó lọ́rùn ni pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó bá ro kúrò Sunday Igboho yóò máa nìṣó lọ́rùn ni. Gbogbo ẹni tó bá ro kúrò Sunday Igboho yóò máa nìṣóde ni pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run. Gbogbo ẹni tí bá ń dètè aburú lórí Sunday Igboho ọmọ Adéyẹmọ, aburú náà fúnra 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 rẹ̀ náà lẹ́yìn ó máa faburú ń ṣera rẹ̀ pẹ̀lú àṣẹ. Wàláyà yìí kùnì mákìrù sẹ́yìn yìí lábì àlì yìí, wàláyà yìí kùnì mákìrù sẹ́yìn yìí lábì àlì yìí, wàláyà yìí kùnì mákìrù sẹ́yìn yìí lábì àlì. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, pẹ̀lú ògo Ọlọ́run, ò ní kánjú kú o, ò ní kánjú kú o, ò ní kánjú kú o. Àánú Ọlọ́run máa bá ọ gbé, ó sì máa ráàánú gbà. Bí àwọn ará ìlú Ìgbòho ṣe ń dunnú lénìí, àwọn tí wọ́n jí gbé tẹ́ lọ rescue wọ́n ṣe ń dunnú lénìí, ìdùnnú ò ní tánu ilé tiẹ̀ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ Sunday Igboho tí wọ́n jẹ́ ìrù ẹkùn, ìrù ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Àwọn aláàbọ̀ làákàyè wọ́n ní ọ̀jẹ̀rù kò jòrí mọ́ oúnjẹ rù ò ní làákàyè ni, ò ní làákàyè ni. Òwe làwọn bàbá máa ń fi pa pé ìrù ẹkùn kò ṣeé sí kínni, kò ṣeé fi lé ajá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ wà ní bí lábẹ́ ìrù ẹkùn, ẹ̀ ní kánjú kú o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin lẹ́ẹ̀máa jẹjà, ọjà ò ní jẹ yín. Gbogbo ẹ̀yin ìrù ẹkùn pátá, ẹ̀yin lẹ́ẹ̀máa jẹ ọjà, ọjà ò ní jẹ yín. Gbogbo oyè yín pátá, ẹ̀yin lẹ́ẹ̀máa jẹjà, ọjà ò ní jẹ yín. Gbogbo tí ń jẹ́ mẹ́mbà ìrù ẹkùn pátá, látòrí ẹni tó jẹ́ olórí aṣáájú ìrù ẹkùn àti gbogbo àwọn members pátá fún ìrù ẹkùn, ẹ̀yin lẹ́ẹ̀máa jẹjà, ọjà ò ní jẹ yín. Ẹ̀ ní bógun lọ o, ẹ̀ ní bógun lọ o, ẹ̀ ní bógun lọ. Gbogbo ẹni tí wọ́n ń sàmì fún gbogbo ohun tí ń jẹ́ ìrù ẹkùn àtolóyè Sunday Igboho, aburú ò ní sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn táburú wa kàn pátá, Ọlọ́run ọba yóò bá wa bu omi ìtura, yóò bá wa bù sí ibi aburú náà fún wa, yóò sọ aburú náà sí, yóò sọ yìí dáadáa fún wa. Gbogbo ẹni tí ń banú jẹ́ lẹ́nìí, Ọlọ́run ọba yóò ràn sẹ́ ìdùnnú sí. Gbogbo àwọn táwa ń dunnú tí bànújẹ́ ọkàn wa, Ọlọ́run gbogbo oyè wa pátá má jẹ́ bànújẹ́. Wa barakatuh.
Ẹ mọ sunkún mọ́, ẹ fọkàn yín balẹ̀, ọmọ ti dé, àdígá ti dé wà bá wa.
Ìlú Gbẹ́tì Ìlú Gbẹ́tì la wà yìí, àbí gbogbo Òkè Ògùn pátápátá, gbogbo àwọn oníṣẹ́ bí yẹn, wọ́n máa lé wọn kó gbogbo ọ̀rẹ́ àti Gbẹ́tì ń bí o, àti Ṣakí o, àti gbogbo ilé Òkè Ògùn pátápátá, a máa lé àwọn criminal yẹn kúrò pátápátá. Olóko á lè lóko, olódò á lè lódò. A ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ìlú tá a ní wọ̀. Ẹ fọkàn ara balẹ̀, tẹ́tí gbọ́, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní dààmú lórí àwọn ọmọ yìí. Ẹ fọkàn ara balẹ̀. Ẹ ṣe báyìí, ẹ̀gbọ́n mi. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìjọba bàbá Tinubu, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, ẹ dúpẹ́ lọ́wọ́ sójà, gbogbo wọn náà ló ń ṣiṣẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fìgìláńtẹ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá bá kó lẹ́yìn àwọn RRT láti Àbújá, odidi Àbújá náà ti wá pé gbogbo Òkè Ògùn bí àfọmọ́ ni. DPO Gbópẹ̀ òun ní òsinmi kò sùn. Bẹ́ẹ̀tì làwà yìí nìsín, DPO bí náà tó wá, DPO area commander Bẹ́tì, commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ó monitor wa gan, tó ń tẹ̀lé wa pé bá yé nǹkan tá a bá ti fẹ́ ká mọ sọ ẹni tó tuntun fún ọmọ eléyìí náà lọ́ máa jópin ní gbogbo òkè Ògùn.
Lélẹ̀ máa jẹ́ fún ọ ní gbogbo òkè ògùn pátápátá, àti Ìgbẹ́tì tá a wà yìí ni o, àti Ṣakí àti gbogbo ẹ̀, kò ní sínú nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ láyé. Láṣẹ Ọlọ́run, òpin náà ni wọ́n wà yẹn lágbára Ọlọ́run.
Kábíyèsí, a kí olóyè Sunday Igboho káàbọ̀ sí ààfin bàbá wa kábíyèsí Onígbẹ̀tì of Ìgbẹ́tì Kingdom lénìí, ọjọ́ 21 oṣù kẹfà, year 2026. Ní orúkọ Ìgbẹ́tì lápapọ̀ àti bàbá kábíyèsí, a dúpẹ́ fún olóyè Sunday Igboho. Wọ́n gbà wípé ohun tó bá kan Ìgbẹ́tì, ó kan àwọn tó rọ́mọ bíbí ìlú Ìgbòho ni wọ́n. Ìgbẹ́tì Ìgbòho kì í sí.
Ẹ má bínú, ẹ má bínú, kábíyèsí o. Ọmọ Ìgbẹ́tì ni ọmọ Ìgbẹ́tì bàbá. Ṣé bẹ́ẹ̀ mọ bàbá yà bá bàbá? Ọmọ gbórí mi, ọmọ Ìgbẹ́tì ni mí. Bàbá mi yọpá yọpá. Tí ń gbé bíbà tó ń
Àti Sunday.
Bàbá mi.
Òòsà.
Ìgbà tí bá lọ bàbá tá a bá lọ kọ́ máa ń lọ bẹ ilé wọn bí abẹ́ òkúta. Mo máa ń wà lọ́dọ̀ bàbá bí ọ̀sẹ̀ kan, oṣù kan gbà mí. Ojú máa wà ń bẹ̀. Bàbá wa tán gbèsè tán jẹ́ Onígbẹ́tì gbà yẹn. Bẹ́ẹ̀ ni mo máa ń wá dọ̀ wọn dáadáa. Mo máa ń wà lọ́dọ̀ bàbá tí mo wá gbà nǹkan sára. Ìgbà mi ti bá wà wá láti Mọdákẹ́kẹ́, tí mo bá wá gbà kan, màá bá bàbá. Bàbá ẹ wá gbọ́ sókè kíkà lọ. Pé kìíní tí mo fẹ́ yẹn, bàbá ní. Àwa gbà, bàbá òun mi wọnú ilé lọ́wọ́ fún mi. Èmi àti ọba Mọdákẹ́kẹ́ yìí tó kú, Ògúnṣùà, àti wá dọ̀ bàbá kábíyèsí, tá wá lóru adé ọ̀dọ̀ bàbá àgbò méjì lóru. Wọlé nígbà tó tún yẹn gidi gan. Àwa rí bàbá Onígbẹ̀tì gbà yẹn àti bàbá yapa àjọ wa. Èmi àti bàbá sàlá ọmọ ìyá ìjẹ́ náà tó mú wá lọ kábíyèsí nígbà náà. Mo máa ń wá àwọn bàbá mi tó bí mi nìyẹn. Ẹ mọ̀ kọ́ ọmọ Ìgbẹ́tì bàbá mi.
Ó dùn mọ́ mi pé ẹnu oníkàn láti gbọ́, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n tí ibi ò bá tẹ̀, tí ibi ò bá wọ́, ẹ tá a bá ń wájú ó tó bá sí fún mi. Kábíyèsí.
Kábíyèsí o.
Ìgbòho Òòṣà jẹ́ ká mọ̀ yìí pé ọmọ bíbí ìlú Ìgbẹ́tì lòun. Ohun tó sì kàn wá ń bì, ọkàn òun ni wọ́n sì jáde wá pé kí lọ́nà àbáyọ. Ẹ̀rí pàṣẹ jáde nínú ilé àti bàbá kábíyèsí ni ọ̀nà àbáyọ ti wà. Ọlọ́run sì dùn ánú láìpẹ́. Ẹ tún bá sí kábíyèsí fún wọn. Ọgbọ́n, ìmọ̀, òye àti àlàáfíà tí wọ́n fi ń darí ìlú yìí, Ọlọ́run ní jẹ́ kó jọba. Ọlọ́run á jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ohun tó dàbí òkè ìṣòro wájú wa, pẹ̀lú ògo Ọlọ́run lọ́sàn-án yìí, pẹ̀lú àánú àṣẹ àti àyè àṣẹ tá a wà yìí, àti ọlá tọ́lọ́run gbé fún ọmọ wa ní Ìgbòho Òòṣà, Ọlọ́run ti ní kárí ojútùú sóhun tí mẹ́lẹ̀. A wá rí ọmọ wa náà láìpẹ́ láì jìnnà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Láìpẹ́ láì jìnnà, wọn yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rí wọnú ìlú yàrá.
Kábíyèsí fún bàbá.
Ṣùgbọ́n ká tó mú ohun gbogbo wá sí ìdánidúró, bóyá ká gbọ́ gbólóhùn ṣókí látẹnu ọmọ wa náà.
Àwọn ẹlẹ́dẹ̀.
Ládé Aláàfin ọ̀làdé Ìgbòho ṣá o. Ìbádé aládùn kúlà bí àbára àti ọmọ orí àbí àbádẹ́nu bí ọ̀sẹ̀ àdúgbò ní yẹmúyẹmú nígbà ẹ mọ̀ kú, ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá kú lẹ́yìn yóò sì gbọ́ o. Àfẹ̀tí káàbí àjẹrẹ àlùkò lẹ́nìkẹ́ owó ń jẹ́ òògùn jẹ́ àlùkùránì ní bàbá yà. Ó ní sì ṣe, ó ní sì ṣe. Orí àwọn ìyá yóò wà lẹ́yìn rẹ̀. Ọmọ ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀, ọlọ́ òkú kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, òkú kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, méje lòkún, méje nìrè, òkú alára ní jájá, òkú ẹlẹ́jẹ̀ àsìmọ́mú jẹ, òkú onígbàjámọ̀ níjẹ̀rú orí, òkú ó gbé wá irúmọlẹ̀ àtúndà wá sí ó sà.
Ẹ bá ṣe kábíyèsí ń bọ̀. Ẹ pẹ̀ fún wa, Ọlọ́run nípa ló jẹ, Ọlọ́run nípa ló jẹ ti Ọlọ́run nípa òkè ògùn jẹ́ lápapọ̀, Ọlọ́run nípa Nàìjíríà jẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ mi ó kù, Ọlọ́run jẹ́ kárí wọ́pẹ́. Ìlú Nàìjíríà ní bàjẹ́ lọ́wọ́, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ní bàjẹ́. Àwa ọ̀dọ́ àwa lábẹ́ bàbá wa onígbẹ̀tì, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé, á ní Ọlọ́run jẹ́ rí bàbá mi pẹ́. Àwọn òní àdúrà bá lè ṣe fúnra bàbá yìí, á ní bàbá Ọlọ́run jẹ́ àrí pẹ́. Kò sí nǹkan kan tá a lè sọ jù bẹ́ẹ̀ lọ. Nínú rírí pẹ́ yẹn, àwa náà gbọ́dọ̀ wà lóyà, torí pé Ọlọ́run ní mọ́ fi yẹn jọba. Àwọn èèyàn ń bẹ tó yẹ pé agbára Ọlọ́run nìkan ló ká, agbára èèyàn ká, ògùn gan ká, kò sí nǹkan kan tó ká jọ Ọlọ́run lọ. Torí gbogbo nǹkan tá a ní láyé, Ọlọ́run ló ní. Àti ògùn ní o, àti gbá ní o, àti gbogbo tá a dé mọ́ra yìí, Ọlọ́run ló ní. Òun ní ọ̀sọ̀ kúkú rí bẹ́ẹ̀ fún wa. Wọ́n bí èmi sínú ìbílẹ̀ ni. Ẹ fún bàbá tí mò ń dákọ̀ yẹn sì, ẹni mọ̀ pé wọ́n kó wọ́n bí nǹkan mi ni. Àwọn tó bí mi nìyẹn. Christian ni mi, ṣùgbọ́n èmi wọ́n bí mi sínú ẹbọ, ń jẹbọ sẹ́mi mi ò fi bọ́ ni. Torí pé ìdí ni pé èmi ọmọ sògùn, ń sògùn dandan ni kí n sògùn, èmi ó sògùn. Wọ́n bí mi sínú ẹ̀ ní ilẹ̀ ní filẹ̀ sọ Ọlọ́run ní fi wálẹ̀ láéláé. Àwa ọ̀dọ́ ni ká ṣe ra wa lọ́kàn, ká dẹ̀ mọ́ fàyè gba àlejò kan gba property wa. Gbogbo ìtàwọn Fúlàní ṣe tó ń gbé wa lọ́tún, gbé wa ń gbòòrò, gbé wa ń gbẹ́tì, gbé wa ń kìsì, gbé wa káàkiri, wọn lágbára ẹ̀. Àwa àkàtàjọ́mọ̀ ìlú la fàyè rẹ̀ gbà wọn. Àwọn bàbá kábíyèsí bàbá wọn ní tí iná ọ̀bá láwo onígbòrò láéláé. Tí ìbá yìí pé ẹnìkan bá jẹ́ alátọ̀nà kankan, kéèyàn kan wọnú lólùkọ́ sọ pé àbà kò ní í sì bọ̀. Àwa kan, àwọn ọmọ ìlú kan náà ń bẹ lábẹ́ dẹ́yìn. Mo lè fẹ́ kẹ́lẹ́ ká wà very careful, ẹbí ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ló láwọn tí ò bá fún yín, ẹ jẹ́ ká wọ́n wà láyé ara ẹ̀, káwọn náà wà láyé ara wa. Tó ká wá plan pé kí àwọn àlejò mọ wọnú ìlú, kó àwọn jí wa gbé, kó mọ gbogbo wa jẹ́, kó mọ ba dúkìá wa jẹ́. Ẹ jẹ́ ká stop ẹ̀. Àìmọye property la nínú igbó yẹn ta lè ṣe fúnra wa, tí ọ̀yẹ́ kọ́ jẹ́ pé Fúlàní ní bẹ́ẹ̀. So pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àti ti bàbá Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn kábíyèsí wa ń gbogbo òkè òkun pátápátá, gbogbo àwọn Fúlàní ẹ̀ láńlẹ́ tí ò ní kẹ́ ọ̀kan. Àwọn Fúlàní tó máa ń gbé lálàáfíà, tí wọ́n dà wá láàmú, tó ń ṣiṣẹ́ wọn, kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tó láwọn ò ṣiṣẹ́ darandaran mọ́, àwọn òṣòwò mọ́, bandits làwọn fẹ́ mọ́ sí, káwọn ọmọ jí wa gbé, kọ́ mọ́ fi wá gbowó ni, wọn ò ní kú kan lù. Wọ́n bá wọnú olè àmú wọn. Wọ́n bá kò sí tó lè wọ̀ táà ní mú wọn. Èyí tá a bá dẹ̀ ti mú àtàkù ẹ̀, torí wọn àwọn tó ń mú náà, tó bá mú yàwó yàwó wọn kọ báṣu báṣu báṣu, wọn tún gbowó tó pa wọn lórí ilẹ̀ bàbá wa. Ọ̀yẹ́ kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, DSS, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tá a bá ti rí nǹkan tí ò yé wa, ẹ jẹ́ á sọ fún wọn. Àwọn vigilante yẹn try, àwọn ẹgbẹ́ bá ṣe ń ṣe pẹ̀lú wọn. Gbogbo àti mo wà lẹ́sà, mo gbọ́ àràtí bàbá ń dá pé ọmọ mi nìgbò, ọmọ mi Sunday, ah, ọmọ mi òbí òkú sẹ́yìn òdì ẹ̀tí ẹ̀wíyà ẹ̀tí òkú báyìí ṣe báyìí. Àwọn ọmọ tó jẹ́ tèmi tó máa lu ìsọ fún mi, wọ́n tàn bá fẹ́ lọ sí nǹkan kan, wọ́n ní káwọn ṣe nǹkan lórí ọ̀gá bàbá fún mọ́tò lẹ̀, ọmọ mi ní ẹgbẹ́ ẹ lọ gba mọ́tò, ẹ lọ gba mọ́tò. Ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe rálì ní Kòtónú, bàbá gba mọ́tò fún wọn ni. Àwọn ọmọ yẹn wá bá mi nù pírísì, wọ́n ní bàbá ọba àgbẹ̀tì lọ sanwó mọ́tò àwọn. Nígbà tí wọ́n ní kán dáwó fún wọn, wọ́n nínú wọ́n ní kábíyèsí fún àwọn olówó mọ́tò pé káwọn wà láfíà ni tí mo wà láfíà. Irú àwọn bàbá náà fẹ́ ni kírímìnà kan táwọn wá ẹsẹ̀kẹsẹ̀, bàbá ti fọ̀nà wá, ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ báyìí, àgbọ́dọ̀ mú àwọn bàdàgà tí ò fẹ́ wàhálà fáwọn tó jọba lé lórí nìyẹn. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ wàhálà fáwa tó jẹ pẹ́, kò fẹ́ wàhálà fún wa o, kò fẹ́ wàhálà fún wa o. Bàbá Tinubu yàn fẹ́ wàhálà, Ọlọ́run nínú mi o.
Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé ní monitor wa pé òun ò fẹ́ criminal kankan nínú reserve, pàápàá jùlọ ọmọ jẹ́ àwọn tó ń jẹ, òun ò fẹ́ wàhálà báyẹn. Tábà wà láwọn tó bá fira wọn lẹ̀, tó bá láwọn lè fèsì wọn, ẹ jẹ́ ká support wọn kó fèsì wọn. Ẹni èrú bá ń bà kó súnkò mbẹ. Àwọn tí wọ́n ń ṣe wàhálà ìwé kì í ṣe criminal, oníṣẹ́ bọ́ra ìyẹn bí tiwa ni wọ́n dẹ̀ lè mú wa. Wọ́n bá ti mú gbó tí wọ́n mú mú kú mọ́ làwọn kan lọ kàn án, àwọn kéékèèké àwọn yẹn, àwọn ọ́fíìsà yìí lè sọ wọ́n jọ wọn 17, 18 years, 16 years, ọlọ́run bá. Àmọ́ ẹ wo DPO gbogbo ẹ̀ lélẹ́yìí kó sùn. DPO gbogbo ẹ̀ nìyẹn. DPO Ìgbòho tiẹ̀, òun ò ṣe kankan, gbogbo ẹ̀ lélẹ́yìí. Ìgbòho yẹn òun tún tẹ̀lé Fúlàní. DPO gbogbo ẹ̀ kò sùn rárá. Mo sọ fún CP wọn, òun ò ló sùn ó pàṣẹ ń gbọnú gbó lòun náà tẹ̀lé wa pẹ̀lú àwọn ará tiẹ̀, àwọn ará àwọn tiẹ̀, anywhere àjọ ń wọ̀ kalẹ̀ ni. Sister mi ní area commander yẹn bí ọkùnrin, obìnrin bí ọkùnrin ni. Sister mi ni mo mọ̀ kó lórí area commander mi ni. Ọ̀rọ̀ yé gan tí bá ń bẹ́ lé mo jẹ́rìí pé gbogbo ìta báwọn yìí nìkan mọ̀ tó bẹ̀ ní ìṣẹ́ tó máa ń sá sọ. Ọlọ́run ní jẹ́ kí lọ́ọ́ bàjẹ́. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ìgbésẹ̀ tí ń lọ, gbogbo àwọn tó kù tá àti ìrìnnú gbó á rí wọn láìpẹ́. Fúnra wọn lọ́wọ́ jù wọ́n lẹ̀. Àwọn bàbá wa ní fúnra ara ẹ̀ àlà yóò fòpọ̀ lẹ́kàn. Ẹ jẹ́ ká jọ mọ púpọ̀. Ọlọ́run ìjọba àjẹmọ́ dúpẹ́.
Òkúta mẹ́ta àgbo ọ̀kẹ́ ń ṣe mí bẹ̀rẹ̀, ọ̀kẹ́ ní mọ́ rọra, ọ̀kẹ́ ní ìgbà tó hàn mọ̀nà kí ló wá gbò ọmọ rẹ sí ojú òní tì ọ́ òní ṣáájú àwọn bàbá rẹ lọ.
Kí a tó mú gbogbo wá sí ìdánidúró, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀ fún bàbá kábíyèsí. Ẹ jẹ́ àfi kábíyèsí fún bàbá. Kábíyèsí. Bàbá wọn bá wa sọ̀rọ̀ kó tó di pé a tún tẹ̀síwájú. Kábíyèsí à.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi eléyìí kí olóyè Sunday Igboho dáadáa ní Ọlọ́run àdìgẹ́ ìṣàṣeyọrí. Èyí tí ẹ dáwọ́lé yìí náà kò ní wá láìpẹ́ láì jìnnà á gbọ́rọ̀ yẹn ayọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn kọ́wọ́ rí, gbogbo ẹ̀yin agbófinró ní ọlọ́pàá ní látọ̀rí dípò Ìgbòho.
Níbi ogbó pẹ̀.
Ìgbó pẹ̀.
Níbi ogbó yẹn wọn.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan àkúṣe ìlú. Ìlú Ìgbẹ́tì ò ní bàjẹ́, Òkè Ògùn lápapọ̀ ò ní bàjẹ́, Ọ̀yọ́ sì ti ò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. A tún dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ààrẹ wa, President Bọ́lá Ahmed Tinubu, ìyàfílẹ̀ ìyàfi ń kí gómìnà wa náà nípínlẹ̀ Ọ̀yọ́, olóyè Olúṣèyí ọmọ Mákindé, nítorí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí, ó ti di pé kí olójú kó lajú ẹ̀ sílẹ̀, kẹlẹ́rú dẹ̀ gidi tó wúwo. Òun ló mú olóyè Sunday láti wá sílé pé ìlú mi kò gbọdọ̀ bàjẹ́ ládùúgbò mi. Kì í ṣe pé tí nìkan ni wọ́n lọ tó bá kó ń gbẹ tí gbogbo òkè wọ́n ń lọ Ṣakí báyìí, ṣẹ̀kẹ̀tẹ̀rì láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò agbègbè wa. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run á fún wọn ṣe. Wọ́n wá kù sí ọwọ́ ẹ̀yin ọmọ wa láti bá wọn fọwọ́sowọ́pọ̀. Aṣáájú, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin akẹ́dẹ́ ní o, Àmọ̀tẹ́kùn ní o, fìjìláńtẹ́ ní o, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀ láti lè ṣe àṣeyọrí iṣẹ́ yìí. Àwọn wá lóòótọ́ láti wá ṣiṣẹ́, láti wá kún wa lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ àti bú àti ró gbogbo agbègbè wa, ẹ̀yin lẹ mọ̀ ibi tí àwọn èèyàn burúkú yìí máa hide sí. Mo sì nígbàgbọ́ pé ẹ ṣe bẹ́ẹ̀ láti jẹ́ kí Ọlọ́run fún alẹ́ lè ṣe láti yọrí náà. Ọmọ wa tí wọ́n gbé náà á darí bọ̀ aláyọ̀ láìpẹ́ láì jìnnà, á bá wa láyọ̀, á ò ní fojú sunkún ẹ̀, á ò ní rà burú.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mòye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.